Bá tí ì gbọ́n tí mo sọ fún ọ, mi ní padà lẹ́yìn ẹ̀.
Ìwọ woman jọ, kí ló dé tó ń tẹ̀lé mi kiri?
Àfi tó bá gbọ́ ìkìlọ̀.
Agbo tí ń gbèrè pàdé olókun, wọ́n gbèrè pàdé olókun mọ́. Ọ̀dọ̀ mi ní kó wọ́n gbé bọ̀. Èmi mọ̀ rísì tó fi bísì tó fi gbé lọ́sọ̀dọ̀ olókun.
Tó o bá padà lẹ́yìn mi, máa pọ́lọ́pàá sí ẹ o.
Bẹ́ẹ̀ ṣe ń wo mi, nǹkan ṣe mí o.
Kí ló ṣe?
I've been robbed.
You were robbed?
Wọ́n ti jà mí lólè. Ẹ bá ń arrest yẹ kẹ̀kẹ́ ká sọ ń tùbí nùbí.
Ṣé mo mẹ́ni tó gbògo lọ́wọ́ ẹ ni?
Ọkọ̀ yín ló gbògo mi.
Tàdé idán o, Tàdé idán, sinimá yẹn rèé o, Tàdé idán, idán tó ń pa kọ́nà jẹ́ Tàdé idán, ọ̀ṣọ́mọ number one, no rival ní Tàdé idán. Àwọn ọkùnrin tó níyàwó sílé o, tó ń ṣọmọ kiri gbòòrò, èyí náà ó fi gbà Tàdé idán ní kẹwò kẹ́kọ̀ọ́ gbọ́n.
Tádé, Tádé tó decent.
Láti àná Friday, ó lọ, ó ṣiṣẹ́ mọ́jú títí di àárọ̀ ẹ̀. Ó dé nísìn, what time tó dé?
Mo ní mi ò ní gbowó lọ́wọ́ ẹ̀, mi ò fowó ẹ̀ wá létí lápá láì gbọ́.
Mo ti rí ọ̀daràn olójú kò mú ọ̀lọ́ Casanova. Mi ò tí ì rí ọ̀fàlẹ̀ ọ̀sọ́mọ sọ̀kísọ̀ ń bọ̀ lọ. Bíi ti Tádé Idán yìí rí o. Tádé Idán sọ̀kílà láàjagun labi jágbajàgba fúlẹ́gì. Ọ̀pá kuruku yagi ẹ̀ bá ọ̀nà. Tádé Idán bàbá Idán. Ògbólógbò ológbò tó ń jabọ oríta. Fìrìfòkì nínú mọ́tò lọ́fíìsì everywhere. Kí ló dé?
I'm sorry, sir.
Ṣó ti rí nǹkan tí mo bẹ̀ tọ́jú sápò aṣọ ẹ̀?
Àpò aṣọ wo?
Wá pẹ́ náà. Yeah.
Babe, condom.
Ó sì kù kó lápò aṣọ ìkejì wú. Ó wà ń bẹ̀. Exactly. Pẹ̀lú ọkọ mi.
Babe.
Ṣòro gbogbo ẹ̀ bó ṣe wà, ìwọ ló ní. Mo rà á lójú pálí ni o, ó ṣe pọ̀, mi ò máa ń kó lo gbogbo ẹ̀tàn lé ní tó bá dé lọ́la kó tún wá gbà mí.
Tani bọ̀bọ̀ yìí gan Tádé Idán? Sinimá yìí ti sensational jù. Ó ní glamour, action packed movie ni.
Ṣé ti tẹ mo bá wá síbí ni? Kí ló tó ń wọlé fún mi jẹ?
Kí ló dé tó ṣe orí kunkun sí ìkìlọ̀?
Ẹ torí tèmi lẹ ṣe lọ pọ̀ wá àbí?
Suspense inú ẹ̀ yí gbogbo. Tádé Idán is a blockbuster written and produced by Lawrence Solanke, directed by Ṣẹ́gun Ògúngbè, edited by Ọlákúnlé Ọlábọ̀dé Bíkàs, starring Bíọ́lá Adébáyọ̀, Lawrence Solanke, Péjú Ògúnmọ́lá, Sanusi Isiakapa, Madam Sajẹ, Zainab Bakare, Ṣẹ́gun Ògúngbè, Dọ́lápọ̀ Oyèbámijí, Yomi Ọlọ́run ló láyé, Yomi Sóyọ́mbọ̀, Ẹni Tòdúgbèmí. Introducing fi kún orí mi sọ́ni. Sinimá yìí ti jáde sórí YouTube báyìí o. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Ọ̀hún lè ní kọ́mọdé má dẹ́tẹ̀,